Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní wípé àrà tó bá wọn alágbẹ̀dẹ òun ni ó lè fi irin dá. Eléyìí tó túmọ̀ sí wípé àrà tó bá wọn oníkálukú òun ni wọ́n lè fi ara wọn dá. Lórí ètò Ábídí Olówe yìí, àrà tó bá wù àwa náà làwa náà lè ṣe kí ni òun la lè fi ábídí dá. Ìgbà mìíràn àwọn ẹlòmíì lè fi ábídí, wọ́n lè fi yin Olúwa. Àwọn ẹlòmíì wọ́n lè fi ábídí, wọ́n lè fi bú èébú. Àmọ́ lórí ètò yìí o, àwa máa ń fi ábídí, a máa fi ń pòwe ni. Eléyìí mo fi wọlé sí orí ètò yín, ètò wa, ètò Ábídí Olówe, ètò tó kọ́mọdé àti àgbà lọ́gbọ́n. Mi ò wá fẹ́ kẹ́ gbàgbé o, abala mẹ́ta náà la ṣì ní lórí ètò yìí. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Abala ẹlẹ́ẹ̀kejì, abala Ábídí Olówe. Abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Orúkọ tèmi náà ò yí padà, èmi náà sì ni ọmọ yín Àṣàfà Sàlámọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Small Mummy. Lónìí àlejò mi òun náà sì ni àlejò mi, àwọn náà dẹ̀ ni dádì mi dáadáa, dádì mi dáadáa, Ògbólúkẹ́. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ṣé dáadáa ni?
A dúpẹ́ o, ṣé dáadáa lẹ bẹ́yìn náà o?
Bẹ́ẹ̀ ni o.
Ò ní gbogbo ilé ń kọ́ o.
Wọ́n wà. Dádì, mo wá fẹ́ kí ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn aráalé, kí ẹ dẹ̀ bá mi kí wọn dáadáa.
Orúkọ tèmi ni Sàlíù Gbọ́lágadé, tí gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Ògbólúkẹ́. Àwọn míì máa ń pè mí ní Ẹ̀bẹ̀dí, nítorí a máa ń jẹ́ Ẹ̀bẹ̀dí nínú eré àgbéléwò tá à ń ṣe. Mo sì jẹ́ni tó wá láti ìlú Ìṣẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa lórí ètò Abídí Olówe, tẹ́ ẹ̀ ti ń bá wa bọ̀ láti ibi tá a ti bẹ̀rẹ̀. Ojú ò ní tì yín.
Àmín.
Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àṣà Yorùbá kó parun tí ẹ̀ ń tẹ̀lé Abídí Olówe, torí ẹni tí ó bá sọ Yorùbá tí ó dàn mọ́rán, ábírí ìràn náà dàn mọ́rán o. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé dáadáa la bá yín? Ṣé kò sí wàhálà kankan? Èmi náà ti dé sí i lọ́rùn lórí ètò.
Kò sí wàhálà. Dádì, lórí ètò yìí, abala mẹ́ta la ní. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Abala ẹlẹ́ẹ̀kejì, abala Ábídí Olówe. Abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. So ní báyìí, orí abala alákọ̀ọ́kọ́ la wà báyìí, abala nígbà kan rí. Dádì, mo fẹ́ kí ẹ bá mi sọ fún àwọn aráalé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín nígbà kan rí kí wúrà tó dán, àti pé báwo gan-an lẹ ṣe wọnú eré orí ìtàgé tẹ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe.
Mo kí yín small mummy.
Yes sir.
Ojú ò ní tì yín. Ohun agogo ìhá, ohun yín ò ní há o.
Àmín.
Ẹ ní kí wúrà tó dán, kí wúrà náà tó dohun àmúyangàn, yóò ti gbanú iná kọjá. Ojú ti rí. Ẹ rí olórin kan kọrin, ó ní ká tó da alákọ̀ọ́là, ó ní ohun tójú ti rí.
Bẹ́ẹ̀ni.
Ojú rí o, ṣùgbọ́n a dúpẹ́ wípé nínú òfì, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ gbó. Nígbà kan rí tí eré yìí wù mí, a ṣeré ìparí ọdún níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ìṣẹ́yìn, LA Òkè Ẹ̀sà Primary School. Bá a ṣe wá ṣeré ìparí ọdún yìí, kíní yẹn wá wù mí láti máa ṣe, mi ò mọ̀ báwo mo ṣe lè ṣe. Gbogbo àwọn tí wọ́n wá ṣeré fún wa school, àmọ́ ilé ẹnì kankan. Mo ṣáà ń wá bí mo ṣe fẹ́ máa ṣe. Nígbà tó yá, mo ráwọn kan mo darapọ̀ mọ́ nísẹ̀yìn. Kò jẹ́ kí n lè kọjú mọ́ ẹ̀kọ́ mi dáadáa mọ́, toró ti wà lọ́kàn mi gidi. Mo sá bẹ̀rẹ̀ sí ní ṣe ségesège ségesège, ilé gan wọn gbádùn mi, màá ti tẹ̀ láwọn onítíátà lọ. Ìyá bàbá mi tí mò ń gbọ́dọ̀ ẹ̀, ìyẹn kàn pé bàbá mi pé wá o, apá mi ọ̀ká ọmọ yìí mọ́ o. Wọ́n ṣe mú mi gidi gan, wọ́n gbé mi kó ń sẹ́yìn ni. Nígbà tó bá ráwọn tẹ́jọ́ ń ṣeré mọ́ ojú rẹ̀ ọjà, wọ́n kàn fi mí sọ̀kò sọ́yọ́ ni. Bí mo ṣe ń dèlú Ọ̀yọ́ pààrà ẹ̀, mi ì tún bẹ́sù bẹ̀gbà, mo tún wábi tí wọ́n ti ń ṣeré orí ìtàgé káàkiri. Mo ń lọ ilé kéwú nílùú Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá wa, kí Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn, Alhaji Yakub ní ilé Ọ̀tún Ìmọ̀lé. Àwọn ní Ọ̀tún Ìmọ̀lé àná. Wọ́n ní tí n bá rí ẹni tí ó dúró fún mi, àwọn ò lè gbà mí o, torí à lọ àní wálé ńgbà mí. Ẹ̀gún tí ẹ̀gún yàn lẹ́sẹ̀ ń ta, kí wọ́n délé pé mo lẹ̀gún ti gún ọ.
Kí wọ́n wá wádùn àwọn káwọn sáwọn ó pa àwọn ọmọ ni. Mo sá lọ wá bàbá kan, àwọn ni wọ́n bá mi dúró tí wọ́n sáìn fọ́ọ̀mù mi lọ́dọ̀ ọ̀gá tó wá padà kọ́ mi gangan gangan. Ọ̀gá mi yẹn ni a pè ní Adémọ́lá Adégbìtẹ̀ nílùú Ọ̀yọ́. Ibẹ̀ ni mo ti kọ́ eré tíátà gangan gangan ni mo kọ́ professionally. Nígbà tó yá láti ibẹ̀ náà, ìrìn àjò tún gbé wa délùú Èkó. Ìgbà tí mo délùú Èkó, mo ti kọ́ ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi, mo ti gbàyè. Ìgbà tí mo wá tún pé, ah, ẹ̀kọ́ ò pin síbì kan o, torí ànábì náà ní ká wá mọ̀, ó ní tọ́lábùl ilmi faridat ala kulli muslim wal muslimat, pé ọ̀ranyàn ni. Mo wá bẹ̀rẹ̀ sí ní wá ìmọ̀ káàkiri káàkiri pé lórí tíátà yìí mo fẹ́ mọ̀. Mo tún wá lọ join Adé Ajíbóyè Big Abbas. Àwọn Big Abbas Quality Film ní orúkọ production name wọ́n gbà yẹn. Àwọn ni wọ́n kọ́ mi bí wọ́n ṣe ń darí eré, bá a ṣe ń ṣe make up, bí a ṣe ń ṣe àwọn special effect nígbà yẹn tí o tiẹ̀ ti ṣàyè kọ̀ǹpútà. Jẹ́ pé ìwọ tó bá lè ṣe látòrí kámẹ́rà náà ni, ibẹ̀ ló ti máa ṣe. Àwọn náà kọ́ mi dáadáa tá a fi mọ̀ nípa bá a ṣe lè darí eré orí eré sinimá àti torí ìtàgé gbogbo ẹ̀. Adé Ajíbóyè ló kọ́ mi. Làwa náà fi wà lẹ́nu ẹ̀dárọ̀ ẹ̀.
Ó dáa, daddy wa ti sọ fún wa ní báwọn ṣe ṣe, táwọn ṣe rápálá rápálá dé ipò táwọn wà lénìí ní eré orí ìtàgé yìí. Àti wípé daddy mi, báwo wá ní orúkọ Ògbólúkẹ́, báwo ló yẹ jáde?
A ṣe stage name kan ní National Theatre, astagfirullah, stage play ní National Theatre. So stage play yẹn ni mo wá play role ọba story Aláàfin Ọ̀yọ́ kan ni, story Ọ̀yọ́ ni, story Aláàfin Abípa. So mo wá play role ọba yẹn. Ọba yẹn ló wá ní nickname ẹ̀ ní Aláàfin òde tí nígbà tí wọ́n fẹ́ kó Ọ̀yọ́ kúrò ní ibi tí Ọ̀yọ́ kọ́kọ́ wà, tí wọ́n fẹ́ dá padà wá sórílẹ̀ Ọ̀yọ́, wọ́n wàhálà pọ̀ lóríṣiríṣi. Ìgbà tí wọ́n wá padà kó dórílẹ̀ Ọ̀yọ́, ọkùnrin kan bẹ tó ti Aláàfin lẹ́yìn ìgbà náà, Ọlọ́gbìn lórúkọ ẹ̀. Ọlọ́gbìn yẹn wá kú sí Ọ̀yọ́ Ìgbòho, wọ́n wá gbé òkú ẹ̀ dé orílẹ̀ Ọ̀yọ́. Aláàfin Abípa wá ní òde yìí, ibí yìí, òde yìí ní kẹ́ ẹ bá mi sin Ọlọ́gbìn sí. Tí gbogbo àwọn èèyàn bá ti wá ń béèrè, ẹ mọ̀ ní òde yìí ni èmi Ògbólú ni mo fi kẹ́ Ọlọ́gbìn. So ni wọ́n fi máa ń fún ọba yẹn ní nickname ẹ̀ Ògbólúkẹ́, Ògbólúkẹ́. So Ológbìn ni ẹni tí ó kú yẹn, Ẹ̀sà Ògbìn ará òde Ògbólúkẹ́, òde tí Ògbólú fi kẹ́ Ọlọ́gbìn, Ẹ̀sà Ògbìn ará òde Ògbólúkẹ́, sọbọ́yọ kí ọmọ oníke bọ́ọ̀lù mọ́. So orúkọ yìí wá látòrí stage tí wọ́n tá a ṣe ní National Theatre, ibẹ̀ làwọn èèyàn ti ń pè mí bẹ́ẹ̀, Ògbólúkẹ́, Ògbólúkẹ́, Ògbólúkẹ́.
Ṣé ẹ rí bó orúkọ wọn ṣe jáde, Ògbólúkẹ́? Ṣùgbọ́n ká tó máa lọ, daddy, gbogbo àwọn ọfọ̀ tẹ máa ń pa yẹn, ṣé òótọ́ ni gbogbo wọn ni?
Ah, òótọ́ ni o, òótọ́ ni, òótọ́ ni o, torí kò ohun tó máa yàtọ̀ ńbẹ̀ ni pé èèyàn lè má pè kó pé, àti wípé àwọn bàbá wa tí wọ́n bá fẹ́ lo ọfọ̀, èmi ń bẹ tí wọ́n ó jẹ atare, èmi ń bẹ tí wọ́n ó ti sa àwọn nǹkan kan. Ọlá pé àní tí ì ṣe àwọn àṣà àwọn nǹkan kan ju pé ká fi ṣe lọ, ká sì mọ̀ pé àwọn kìíní ẹ̀ pé, ṣùgbọ́n gbogbo àwọn tó ń pọ̀fọ̀ láyè, òótọ́ ni. Kò sí ìtàn kànú báíbù ńbẹ̀ o, inú ẹsẹ̀ Ifá wọn ti ka gbogbo ẹ̀. Kò sí, wọn ò ní pọ̀fọ̀ kankan nínú Kùránì làwọn ti yọ, inú Ifá ni wọ́n ti yọ. Tó ọ̀fọ̀ òótọ́ ni.
Daddy, ó máa ń sọ fún mi wá ní gbogbo àwọn tó máa ń ṣe babaláwo nínú eré yẹn, gbogbo wọn àwọn àjẹ́ máa ń disturb wọn, ṣé òótọ́ ni?
Ah, ìbéèrè ńlá rèé o. Kí Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Àmín.
Ojú tí kálukú fi ń wò ọ̀tọ̀ ni. Àwọn ìyá mi ọ̀fẹ́ gẹ́gẹ́ ní ìyá ajídàgọ̀rọ̀ ara èké wo ojú ẹ̀ fọ́ọ̀dà léwo ẹjẹ́ ẹ̀jọ́ wọ́n lẹ́yẹ kíni, wọ́n lẹ́yẹ ìyá mi ni. Àwọn náà mọ̀ wípé eré ni abẹ́ ń bá onígbàjámọ̀ ṣe. Tá a bá ti ṣe, wọ́n mọ̀ pé eré ni, wọ́n mọ̀ pé à ń wá àtijẹ àtimu ni. Wọ́n sì rí i pé kì í sàṣìpẹ́ nìkankan lórí láyà Tí ó sọ pé kódà béèyàn bá ṣe fíìmù tó bá lóun ògbójúlógún sọmọ àjẹ́kù, wọ́n mọ̀ pé kì í ṣe pé ó ṣe lóòótọ́. Lọ́dọ̀ tèmi, àwọn àjẹ́ ò bínú sí mi o, tó rán rí pọ́mọ wọn ni mí. Bí àṣà orin bàbá yìí ní ń kọ̀ jù lónìí. Ó ní ẹ sáré pọ̀ mọ́ yìí láàkànjì, só yẹ kí ìyá tún nà bọ́n mẹ́jọ mi wá san abiyamọ o, bọ́n ròyìn mi fẹ́ yín abiyamọ, kẹsọ́pọ̀ mọ́ yìí láàkànjì, só yẹ kí ìyá tún nà wọn. Wọn ọ̀nà mi rí, Ọlọ́run ọ̀dẹ̀ níjẹ́ wọn nà mí.
Àmín, àmín. Ní báyìí, eléyìí lẹ ti gbọ́ látẹnu dádì mi yẹn tí wọ́n ti sọ fún wa ní gbogbo àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀, gbogbo àwọn nǹkan tẹ̀yin èèyàn tẹ máa ń rò pọ̀ ọ̀tọ̀ ní nǹkan tó máa ń ṣẹlẹ̀, òun láti fi yé wa yìí lénìí. Ní báyìí, ẹ jẹ́ ká máa lọ sí òkè lọ́hùn, àmọ́ tá a bá máa fi lọ, tá a bá máa fi dé, àwa bọ́ sí orí abala ẹlẹ́ẹ̀kejì, abala Abídí Olówe. Abídí. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Abídí Olówe. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo fẹ́ sọ fún yín pé abala ẹlẹ́ẹ̀kejì la wà báyìí, abala Abídí Olówe. Lábala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí, dádì wa ti sọ fún wa ní gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn nígbà kan rí, báwọn ṣe rápálá táwọn fi wọnú eré orí ìtàgé, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Àmọ́ níbí náà tẹ́ bá dé yìí náà, ẹ sì máa gbádùn wa lọ, a sì ń lọ sí ibi tó sì lọ sókè sí. Bẹ́ẹ̀ ni dádì mi, ẹ kú ìjókòó sà.
Mo sì wà ń kalẹ̀.
Ẹ sì wà ń kalẹ̀, àwa náà mọ̀ bẹ́ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì la wà báyìí, abala Abídí Olówe.
Bó nìyẹn ṣe rí.
Kò mi ò tiẹ̀ lè béèrè lọ́wọ́ yín pé ṣe lè pòwe, torí pé mo ti mọ̀ pé máa lè pòwe. Àbí?
Mo lè má lè pa o.
Ah, dádì, ẹ máa pa, ẹ máa pa.
Àwọn àgbà sì ń bẹ lórílẹ̀.
Kò sí wàhálà. Ní báyìí, abala Abídí Olówe la wà báyìí, abala tẹ́ ẹ ti máa bá wa fi ábídí pa òwe fún àwọn aráalé. Dádì, ní báyìí, torí wípé ẹ jẹ́ àgbà nínú eré orí ìtàgé, àgbàlagbà sì lẹ jẹ́ fún gbogbo wa, tó a máa fẹ́ kí ẹ bá wa fi àgbà òwe tó bá máa pẹ̀lú tó máa bẹ̀rẹ̀ pẹ̀lú àgbà, kẹ́ bá wa fi àgbà ṣá, kẹ́ bá wa fi pòwe márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀.
Àgbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà ìwà lọ́jà kórí
ọmọ tuntun wọ́. Ọ̀yá.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bẹ́yìn èèyàn ọ̀tẹ̀ bíbàdí ọ̀wọ́, ẹni abáwájú ó tó bàbá fún ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn yóò rúgbà ìdílé. Àwọn àgbà bọ̀, wọ́n ní awífúnni kó tó dání, àgbà àjàkadì. Àwọn àgbà bọ̀, wọ́n ní kò ságbà nígbẹ́ ọ̀kẹ́rẹ́, bọ́ ọ bá wọ wúlò ọ́fà tí.
Dádì mi ti gbà, dádì mi ti gbà, wọ́n ti gbà. Òun nìyẹn, ṣe rí i, lórí ẹ̀ la ṣe ń pè yín lágbàlagbà, àgbà ni yín nítòótọ́, àgbà gidi ni yín. Ní báyìí dádì, mo máa fẹ́ kí ẹ bá wa fi yí pa òwe fún gbogbo àwọn aráalé.
Yí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìyẹ́ ayídó kẹ́ ẹ má yí kòkò, bẹ́ẹ̀ bá yí kòkò inú alámọ̀ á bàjẹ́.
Ó dáa, ní báyìí dádì mi, ǹjẹ́ ẹ ní ìrírí tẹ́ ẹ ti rí rí ní inú òwe, bóyá ní ìdí iṣẹ́ yín ni àbí níbikíbi ṣá?
N tí mo tiẹ̀ fi ń jẹun di òní àárọ̀ yìí, òwe ni. Torí nígbà tí èmi ò lè ṣe eré alákọ̀wé nígbà tí ń kàwé, tí n bá wá tán bá tún wá gbé mi sí pé kí n wá ṣe eré àgbàlagbà, tí n bá tún wá lè ṣe dáadáa, á jẹ́ wípé ìmọ̀ tí mò ń ṣe nu. Òwe ni mò ń fi ń jẹun jù. Ẹ̀mí náà sì máa táwọn àgbà bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n máa sọ wọn lẹ́nu láti tún máa kọ́gbọ́n mọ́gbọ́n. Torí wọ́n ní ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀, ìmọ̀ràn tẹ́nìkan gbà látìsín orí asán ló já sí. So a máa kọ́gbọ́n mọ́gbọ́n ni. Òwe mo ti lọ́dún kan lọ́hùn-ún, ìrírí tí mo rí nígbà tí Mò ń bá à ń yàsẹ bàbá wa fi kọ́gbọ́n. Wọ́n wá ní kí n pa òwe kan. Òwe tán ní kí n pa lọ́dún náà lọ́hùn, wọ́n ní kí n kíra mi pé èmi ni àgbàrá òjò tí bo nílé ọba lẹ́rù. Tí n bá fẹ́ kí n tó ròwe tá à ń wí ipa, mo fẹ́ lò tó wákàtí kan. Tí n bá tún ti sọ, àwọn èèyàn ó tó wà á ńgbò ya náà ṣẹ̀ wá jẹ́ kó yé mi, wọ́n ṣẹ̀ wá là pé àgbàrá òjò tí bo nílé ojú ọ̀nà. Tójò bá ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ báyìí, ẹni tó kọ́lé síbi ojú àgbàrá, àyà ó ti máa já pé omi ó tún wọlé lónìí. Àgbàrá òjò tí bo nílé ojú ọ̀nà lẹ́rù. Kí n tó rí sọ, mo ti ní irú challenge bẹ́ẹ̀ ti wá nípa òwe fún mi dáadáa. Báwa náà ṣe tó kó tó di páwa náà wá ń.
Ṣé wá rí báyìí wípé òwe àti èdè Yorùbá kò le rárá, ṣe ló simple. Ẹ̀ bí daddy mi ṣe ń sọ, wọ́n yẹn rọra ń sọ wọléwọlé. Ẹ́ kí n tiẹ̀ tó wá máa lọ, daddy mi, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ jẹ́ lórí ètò tí mi gbé wá lẹ́nu, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn òbí tí wọn ò kí ń fẹ́ káwọn ọmọ wọn kó máa sọ Yorùbá ńlé, pàápàá jùlọ àwọn tó máa ń rò ó pé ọmọ wọn tó bá ti ń sọ Yorùbá àbí ọmọ tó bá ti mọ̀wé pa àbí tó ti ń sọ Yorùbá kò lè jẹ́ èèyàn láyé? Ìmọ̀ràn wo lẹ ní fún irú wọn bẹ́ẹ̀?
Ọmọ táyé bí láyé ń pọ̀n ńlọ́fà tí gbogbo wọn fi fẹ́ kí ọmọ wọn máa ṣèbó. Ọ̀nà ibì kan náà ni gbogbo wa sì dorí kọ ni. Kò wá yẹ ká kó ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan. Bá a bá rẹni tí bá ń sọ èdè èbó, kẹlòmíì ó máa sọ èdè abínibí tiwa. Èyí ni ò ní jẹ́ kí àṣà wa ó parun. Kò wá sí wípé ẹ wá lọ kọ́ dáadáa. Èmi ò mọ̀wé púpọ̀ o, ṣùgbọ́n ẹni tí ó bá sọ èèbó tí ó dán mọ́rán lẹ́nu ẹ̀ yóò gbọ́ Yorùbá dáadáa, torí Yorùbá náà ni ó máa fi sọ èèbó òun, yóò mọ abídí dáadáa. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá gbé èèbó dáadáa. Ẹ bá rí Wọlé Ṣóyínká, ẹ béèrè. Ẹni tí ó bá sọ èèbó tí ó dán mọ́rán lẹ́nu ẹ̀ yóò gbọ́ Yorùbá dáadáa. Bàbá wa, ikú bàbá yèyé, Kẹ́mi bàbá Ògùn, wọ́n sọ ọ̀rọ̀ yìí níjọ́ tí à ń ṣe ìfilọ́lẹ̀ sinimá Olókìkí Òru wípé bí Yorùbá ṣe ṣe kókó tó, àwọn ọmọ gbọ́ lẹ́nu wọn pé ẹni tí ó bá sọ Yorùbá, tí ó bá sọ èbó tí ó dà o, ó gbọ́dọ̀ mọ Yorùbá sọ dáadáa. Ìwà mọ ohun tó dé tí gbogbo àwọn òbí wa tó fi jẹ́ pé èdè tiwa gangan tí ò wá fi wúlò mọ́. Ẹ olórin kan kọrin kan gbà kan, ó ní dúdú là dúdú o, ọpọlọ wa ò dúdú o, àwọ̀ ọmọ Odùduwà o, ẹ jẹ́ ká gbà àṣà wa lárugẹ. Nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún wá tẹ̀síwájú, ó ní ọmọ tàbí ò sọ Yorùbá dán mọ́rán o, ọmọ tàbí ò sọ Yorùbá dán mọ́rán, ọjọ́ wo ló dà tẹ́ délùú òyìnbó, sóyìnbó ń kọ́ wọn lédè àwa, ọmọ tàbí ò sọ Yorùbá dán mọ́rán. Ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa ní èdè wa. Bí wọ́n bá médè míì náà kò burú o, ṣùgbọ́n èdè tó jẹ́ tiwa yìí, òun ni kó jẹ́ primary, wọ́n gbọ́dọ̀ mọ̀ dandan.
Eléyìí lẹ ti gbọ́ látẹnu dádì mi yẹn fún gbogbo ẹ̀yin òbí tí ẹ kì í fẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n máa sọ Yorùbá. Eléyìí ni wọ́n tún sọ wípé tẹ́ ẹ bá dé ìlú òyìnbó náà, ṣé àwọn máa ń sọ fún àwọn ọmọ wọn pé ìwọ ò má sọ òyìnbó láíláí, máa sọ Yorùbá? Irọ́ ni. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ká máa gbé àṣà wa sókè, ká máa gbé àṣà wa lárugẹ. Ní báyìí, ẹ jẹ́ kí n máa lọ sókè. Tẹ́ wọ́n mọ̀ pé tá a bá wá lọ, tá a bá wá padà dé, á wà bọ́ sí orí abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Mo dẹ̀ lérò pé àlejò mi tèmi, àwọn náà wọ́n á lè ṣeré. Ní báyìí, mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé wípé Ábídí Olówe sì ń tẹ̀síwájú. Ábídí Olówe sì lètò, ètò l'Ábídí Olówe. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Ábídí Olówe. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, dádì mi ti pòwe fún wa, ó ti fún wa nímọ̀ràn nípa òwe, ó ti sọ gbogbo ìrírí wọn nígbà kan rí náà ńkọ́, ó ti sọ fún wa báwọn ṣe rápálá wọnú eré orí ìtàgé, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Ní báyìí, abala ẹlẹ́ẹ̀kẹta la wà báyìí, abala mo lè ṣeré. Àlejò mi náà ò yí padà, àwọn náà sì ni Ògbólúkẹ́.
Daddy mi, ẹ kú ìjókòó lẹ̀.
Ó jàre, èmi náà rèé o, ẹ kú àtàárọ̀ o.
Àwa
Ẹ kú máa fọkàn bá wa lọ.
Àwa nù.
A tún ti bọ́ sábàlá ẹlẹ́ẹ̀kẹta báyìí.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn náà ṣe tán àti bá wa bẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ́ Ọ̀yà, ọ̀yà.
Wọ́n ti ṣetán tipẹ́. Tipẹ́ tipẹ́. Ẹ mọ àwọn èèyàn mi ṣá. Ní báyìí, abala ẹlẹ́ẹ̀kẹta náà la wà yìí, abala mo lè ṣeré. Mi ò lè béèrè lọ́wọ́ yín pé ṣe lè ṣeré torí ẹ̀yin gan mèrè ṣe jù mí lọ.
Ah, mi ì tí wàá mọ̀ ìta fẹ́ ṣe.
Ẹ tí mọ̀ ìta fẹ́ sí. Ó dáa.
Bóyá mo lè ṣe o, bóyá mi lè ṣe, mi tí
Ẹ tí ẹ lè ṣe léyìí, ẹ lè ṣe. Ah, kí daddy má lọ mú mi níbi tí ò dáa. Ẹ já ṣe léyìí. Eléyìí, character tí mo fẹ́ play yìí, character àjẹ́ ni. Mi ò ń ṣàjẹ́ o, ṣùgbọ́n character tí mo fẹ́ play, character àjẹ́ ni.
Ẹ mọ̀. Ah, ok.
So ẹ̀yin wá jẹ́ bíi babaláwo ṣá. So ẹnìkan tí wá ṣe àwa ayé, ó ti ṣẹ̀ wá. So wọ́n ti wá gbé kiri, gbé kiri, gbé kiri, gbé kiri. Èèyàn kankan wọn ò rí tú sílẹ̀. Wọ́n wá gbé wá sọ́dọ̀ tiyín. Ẹ̀yin wá fẹ́ tú sílẹ̀. Èmi wá dé pé ẹ gbọ́dọ̀ tú sílẹ̀. Ó wá dìjà. Ìjà wá dé. So nǹkan tá a fẹ́ ṣe nìyẹn.
Akọ́dá ayé ìbà o, aṣẹ̀dá ayé ìbà. Ìbà yín tá a kọjá kí n tó jẹ́, ìbà yín tá a kọ́tẹ̀ tí n tó tẹ̀, ìbọn dímọ̀dímọ̀ tí ń solú òsáníwàrún. Ètí mo ṣe lè ní ẹjọ́ jẹ́ o.
Má ṣe rárá, má ṣe rárá. Ṣé wọ́n lo sóò ni tó fẹ́ tu? Ṣé wọ́n lo dè mọ́lẹ̀ ni tó fẹ́ tu? Ah!
Ta ni ń bá mi sọ̀rọ̀ yìí?
Èmi ni.
Bóòtì ẹ ti jẹ́.
Ah! Èmi ni. Tó bá mọ̀ mí, o ò tí mọ àwọn màmá tèmi ni.
Ó dàbọ̀ ọmọ mi lọ́sàn-án wá ń gbéná wojú mi lóru.
Ah!
Èmi tí mo sọ́fà mẹ́ta mo mú kan mo fún ikú ní kẹnu ayé ọmọkùn lé lórí. Mo sáfà mẹ́ta mo mú kan mo fálùkò.
Nígbà náà wà ńkọ́?
Àlùkò ní kẹnu ayé ọmọ kò lé lórí. Mo sáfà mẹ́ta mo mú kan mo mú fágbé. Agbé ní gbogbo tí mo bá ṣe ó dà sí pé ó ní bá fún Ṣàngó ọmọ ajá mọ́jẹ̀bi.
Gbẹ́nu ẹ sàn bí tó bá dé yẹn. Ẹ̀yin ìyá mi o!
Irọ́ lọ pa, irọ́ lọ pa, àwọn àjálù pè ah! Ìyá mi o, ẹyẹ tí tí apá mi ọ̀tún, igbó obìnrin fi ní jẹ. Ẹyẹ tí tí apá mi òsì, igbó obìnrin pa ní jẹ. Ẹyẹ màfímàfín gìndì tó tinú ọ̀gán, tó tinú ọ̀gán là wáyé. Ẹ̀lẹ́ kọ́ lẹ́jà mi nífa ẹni máa ń sí lọ kò ní ṣòro. Ẹ̀lẹ́ ní para ò ní já mẹ́kú lọ́wọ́. Ẹ̀lẹ́ lájà ò ní
Tó bá kọjá yìí tó bá dé òun.
Awọ ẹtu kàṣà ìtú nílẹ̀. Awọ ẹtu. Ọmọdé ní bá ń porí mi níbi o. Òkìtì bọ̀m̀bọ̀m. Láti yẹ ẹ̀ ah! Ìwọ náà máa ń ṣe bí akin. Lónìí náà ni wọ́n sọ ọ́ dáásà tí wọ́n fi hàn símú. Mo dé koríta mẹ́ta àgbára sàlẹ̀, mo bá gbẹyẹ, mo bá gbé tuntun. Ìgbẹ́yẹ gbégbé tuntun mi wọ́n rajaraja, mo wọ́n ròjòròjò, mo dá wọn lórí keje, mo dà sákó àmì nìjẹkùn àpàmì nìjẹkùn bẹ lápò ẹ̀jẹ̀lú. Àfẹlẹ́jẹ̀kùn bẹ lápò ẹ̀lẹ́gàgàn.
Gbẹ́nu ẹ sàn. Àwọn ìyá tèmi ò ní jẹ́ kójú tèmi. Ta ni wọ́? Èmi fìyàn sínú ibì kan, ìwọ fẹ́ lọ tú.
Bẹ́ẹ̀ nìkan bá dirú ẹnìkan náà ní òtún. Á tu eléyìí lẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ikú tí ìbá kú ọmọ ẹgbẹ́ rẹ̀ ti gbà kú. Àrùn tí ìbá rùn ọmọ ẹgbẹ́ rẹ̀ ti gbà rùn.
Orí kò ti ṣetán láti fáyé ẹ sílẹ̀.
Ìjọ kú bá ti ń pa aláwí obì ọ̀tọ̀ ní iyọ̀ tó fún àṣì kì í ṣe tèmi. Gbogbo eléyìí tó sọ tèmi ṣe tèmi. Gbogbo ohun tá a bá kọ sójú omi tómi ní ètí àtèrò tá a bá pa lálẹ́ odò òun ní tọ̀ ní wàkàwàkà níbẹ̀. Sàníyàn o! Ìní sọmọ bíbí inú Ọ̀rúnmìlà. Sàníyàn bínú fi Ọ̀rúnmìlà lé olóore bẹ́lẹ̀dùmarè ebi wá gba mọ́nà dá ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ̀sí ògùn rẹ̀ o, sàníyàn ìyá jẹ́ mọ́nà wá ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ̀sí ògùn rẹ̀ o, sàníyàn òsínta òdùbúlẹ̀ pápẹ́pẹ́ jáhánu ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ̀sí ògùn rẹ̀ ilẹ̀ mú. Kí ló ń fẹ́ mọ̀? Kí ló ń fẹ́ mọ̀?
Cut, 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 cut. Ní báyìí mo ti mọ̀ pé gángá gángá o. Daddy mi gan, ẹ̀yin gan mèrè ṣe.
Èmi náà lẹ́ni náà, èmi náà tún wá sọ pé big mama kó n ṣe small mama. Because small body big engine.
Kò sí wàhálà.
Ọ̀kadà tí ń wọ́ tírélà.
Ní báyìí, daddy mi, ọmọ ìlú wo gangan ni?
Ìsẹ́yìn Orò ni mí, ọmọ ìlú Ìsẹ́yìn gangan gangan.
Ọmọ ìlú Ìsẹ́yìn. Ó dáa, daddy, ṣé ẹ lè kí oríkì ilé yín?
Ọmọ ní gan bó jẹ́ bíi méjì á.
Ara eré náà ni kẹ́kọ̀ọ́ fi dá wa lára yá.
Ìbà balẹ̀ ní ẹlẹ́lẹ́ ní ẹ̀rí mi àfìrè àfìrè. Ọmọ Ìsẹ́yìn Orò ni mi, ọmọ asẹ́ tí mú mi kíkan yóò gba nímọ́lẹ̀ kùn. Afọ́n ni wọ́n ń bọ̀ nílé afọ́n.
Òjé gidigba ni wọ́n ń bọ nílé àsẹ̀yìn arọ ọ̀rọ̀ gbọ́n ọmọ àṣẹ tí mú mi kíkan. Èmi lọ́mọ odò ọ̀gbà tọ́lá lè sẹ́yìn ìjà, ọmọ òkè mẹ́rin tí ń bẹ nílùú Ìsẹ́yìn, àtàmáfọ́n ẹ̀yìn jù ẹ́ olú òfì ẹ̀bẹ̀ ríra tóbi jù nífẹ̀ẹ́ òun.
Ṣùgbọ́n èyí náà ni ọmọ Ìsẹ́yìn òrò, ọmọ ẹ̀bẹ̀ dímọ́kọ níbi tí ojú ti ń bú ni tó ju ẹni lọ.
Ìlú Ẹ̀yọ́ kìkì àpọ́nlé ibi ojúbú ni tó jẹnu lọ. Ìlú àwọn kan ní ìlú Ẹ̀yọ́ kìkì ẹ̀gàn, àmọ́ ìlú Ẹ̀yọ́ kìkì àpọ́nlé ibi ojúbú ni tó jẹnu lọ. Ọmọ yẹ́mú yẹ́mú lóró ń ké, kóró bá ń ké, a máa ní kó kú lọ kó sì kárùn lọ. Ta ló lè ní kóró wá kó lè bàbá òun lọ? Á ní wọ́n rán mọ́ lẹ́sọ̀ Ìsẹ́yìn ní òun sọ. Wọ́n rán mọ́ lásọ̀ Ìsẹ́yìn ní òun sọ. Aṣọ
Èmi gan tí mi ò tiẹ̀ kí ń ṣọmọ Ìsẹ́yìn orí mi ti wú tán.
Ẹ̀wù tí mo wọ̀ olówó jogún dẹ̀ra, a ní gèlè tí mo wé ṣòkòṣòkò bámbám, ẹni tó bá wú kó bẹ́ẹ̀. Àní wọ́n rán mọ́ lásọ̀ Ìsẹ́yìn ní òun. Àwọn èèyàn máa pèsè yìí òun sọ, kí ṣe pèsè yìí òun sọ o, Ìsẹ́yìn ni òun sọ. Ẹni tó máa ń hun aṣọ, wọ́n rán mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rán mọ́ láṣọ, Ìsẹ́yìn ni òun sọ, ibẹ̀ ni ẹ lọ, àwọn náà máa ń hun aṣọ.
Ní báyìí dádì wa ti kí oríkì ara wọn, ó ti wá ṣe gbogbo ẹ̀. Àmọ́ ká tó máa lọ, dádì, mo fẹ́ kí ẹ pa, kí ẹ ṣe ọ̀fọ̀, kí ẹ pọ̀fọ̀ fún mi dáadáa, kí ẹ pa, tẹ bá ti pa, tẹ ti pa fún mi dáadáa, màá wá fún yín lówó. Bẹ́ẹ̀ bá ṣe pa sí mi, màá wá fún yín lówó.
Agírí àwo òde ìbọn, ọ̀gàrà àwọ̀ èmi lálẹ́ òdò lárẹ́gìrẹ̀ kí ọgbà gbọ́n wèsèwèsè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn ṣẹ̀fá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà níta lẹ ṣẹ́fá fún tó ti là tó sì lu. Wọ́n láwọn làwọn ṣẹ́fá fún igi àkó. Ọ̀dàdí owó ọwọ́ ìwòye. Ọ̀rúnmìlà ní ẹ má fọlá tèmi wégi, igi àmúkanlé, igi àmúkàndẹ̀, ayé òní kàn lákànpá. Agírí àwo òde ìbọn, ọ̀gàrà àwọ̀ èmi lálẹ́ òjò lárẹ́gìrẹ̀ kí ọgbà gbọ́n wèsèwèsè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta láwọn ṣẹ̀fá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà níta lẹ ṣẹ́fá fún tó ti là tó sì lu. Wọ́n láwọn làwọn ṣẹ́fá fún àkùkọ gàgàrà abógbé dùgbẹ̀ ọfẹ́ gba aya láìníyà ń jẹ ní rẹ̀gùnrẹ̀gùn ilé ọlọ́fin. Ọ̀rúnmìlà ní ẹ má fọlá tèmi wẹ́yẹ, ẹyẹ àmújiyán, ẹyẹ àmújàmàlà, ayé ọmọ nípa ọbọ rí.
Ẹ wo dádì, ó tiẹ̀ ti dá wo, ó ti dá.
Akírí awo òde ìbọn.
Mo jẹ́ wá fẹ́ fún lówó tẹ́lẹ̀ ni o, ṣùgbọ́n fún gbogbo ilé ìtẹ́wá ṣe, mo rí i pé ọ̀fọ̀ yẹn lára tèmi kò ṣiṣẹ́.
Ọ̀fọ̀ yẹn ọ̀jáwó.
Kò ṣiṣẹ́ lára tèmi.
Ó sọ pé lèyí tó ṣiṣẹ́ ni èyí tó ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ wò, ẹ má worry, ẹ má worry.
Màá ti fi nǹkan banú. Màá ti fi nǹkan rẹ̀ nǹkan rẹ̀. Owó tí bá mẹ́rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ mú
Àmọ́ ò lówó, èmi ò lówó, èmi ò lówó lọ́wọ́, ẹ̀yin náà ni. Ẹ ní báyìí dádì, mo fẹ́ kí ẹ bá mi fún àwọn aráalé ní ìmọ̀ràn kí ẹ tó máa.
A ti ń gbàmọ̀ràn náà láti àárọ̀ lórí ètò yìí, àmọ́ kò ì tó. Èèyàn máa ń gbàmọ̀ràn, àmọ́ kò dáa kó máa gbàgbà ju mọ̀ràn. Èèyàn sì gbọ́dọ̀ máa gbàmọ̀ràn rárá. Ṣé ẹ rí lórí ètò, a ní ẹ má jẹ́ àgbàgbé àṣà Yorùbá o, kò sí ní tá a lè fi wé o, yóò dìjọ́ kan tí ó bù wá kù. Ẹ sì má jẹ́ àgbàgbé ilé wa ibikíbi tó ká ti wá, torí wọn lẹ́ni tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Ẹ̀yìn nǹkan mẹ́rin kan bẹ tí ì jẹ́ káwọn èèyàn ó ṣoore. Àwọn ẹ̀dá kan wà, abáramóore jẹ ni wọ́n. Àwọn kan bẹ aláìmoore. Àwọn kan bẹ amóore súni ṣe. Àwọn kan bẹ àfibisólóore. Èwo ni wọ́n ń bẹ? Má jẹ́ kankan bẹ o. Dáadáa ní kẹjá sí. Ẹni tó bá ṣe eré fún yín, ẹ fi eré san padà. Èrè ló tó, ìkà ọ̀tọ̀. Ẹjá sí rere. Ẹ wọ́n ní ẹni ọba sòótọ́ náà ni mo lè gbé. Purọ́purọ́ kú, ó kú sójú irú òsì kàkà kùnà ṣẹ̀ṣàrò. Olóòótọ́ nìkan ni ó kú sínú pósí dẹ tí ó fẹ̀yìn tàmú ṣẹ́gi ilẹ̀kẹ̀. Àní kú fọ̀tàyọ̀, àní kú kò jìjì. Ẹ jẹ́ ká jẹ́ olóòótọ́. Tá a bá ti jó lóòótọ́ níbikíbi tá a bá wà, èyí ni ọmọ gbé wa lékè ohun gbogbo. Òótọ́ nìkan lọ́ba mọ́lẹ̀ nífẹ̀ẹ́. Òótọ́ ní ká ẹ jẹ́ ká máa ṣe.
Gbogbo eléyìí tí dádì mi ń sọ látàárọ̀ náà, gbogbo ẹ̀ láti gbọ́ lẹ́nu wọn. Mo lérò pé àtọmọdé àti àgbà, gbogbo wa la kọ́gbọ́n lénìí náà. Mo tiẹ̀ lérò pé torí mo trust yín. Ẹ dádì mi, táwọn èèyàn bá fẹ́ rí yín pé àbí tí wọ́n fẹ́ wò yín, báwo ló ṣe lè rí yín wò?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08032347566. Lórí Instagram náà, @Ògbólúkẹ́, òun nìkan ni Ògbólúkẹ́. Ẹ bá bá mi sọ̀rọ̀ nísìnyí, àdáhùn kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo eléyìí náà lẹ tuntun gbọ́ látẹnu dádì mi. Tẹ́ ẹ bá fẹ́ rí wọn wò, Ní orí social media @Ògbólúkẹ́. Tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, ó ti sọ fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ daddy mi dáadáa. Ẹ daddy, tá a bá pè yín níjọ́ mi, ǹjẹ́ ẹ máa wá?
Lágbára Elédùà, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń pè mí, Ọlọ́run ó jẹ́ kí n máa wà lálàáfíà ara.
Àmín.
Bẹ́ẹ̀ tún ló yá lọ́la nísìn, àtún wá nǹkan míì látún sọ, torí mi ti ẹ̀ gbádùn ètò yìí, ètò Ábídí Olówe táwọn ọmọ mi ò mọ̀. Ẹlòmíì ò lè ká bí dídé gbì láti máa ètò tó ṣe kókó tó ṣe máa wò dáadáa ni. Mo dúpẹ́.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé náà tẹ̀yin náà fi gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe lẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ni. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi ọmọ yín náà mi ò yí padà. Èmi náà sì ni Màálẹ́ẹ̀bù Ẹ̀sà Ògún ọmọ arédòjò. Ẹ wo, èmi náà sì ni Àṣàfà Sálàmọ́ tí gbogbo ayé mọ̀ sí Small Mummy. Ètò Ábídí Olówe, ẹ jẹ́ kí àwọn ọmọ yín máa wò ó. Dàbọ̀.
Ṣògo rẹ̀ ní kejì o. Òun la lára gbà yìí dá. Òun la lára gbà yìí dá o. Ṣògo rẹ̀ ní kejì o.